Let's get it cracking.
Fighting out of the blue corner is Portable.
Wahala, wahala,
Wàhálà tó ṣẹlẹ̀ láàrin Portable àti Charles Okocha. Portable tó jẹ́ Nigerian street pop artist Habib Badmus náà ló ti na Charles Okocha nínàkúnà. Charles Okocha jẹ́ Nollywood actor. Àwọn méjèèjì ni wọ́n fìjà pẹ́ta nínú celebrity boxing fight kan tó wáyé látàrí wàhálà kan tó ń ṣẹlẹ̀ láàrin Portable àti Charles Okocha. Kí lohun tó fà á gangan tí ó fi di pé àwọn méjèèjì ní láti bọ́ sí orí ríǹgì ní Landmark Beach lẹ́kọ̀ọ́ láti lọ́ọ́ máa jà láago 1 òru fún nǹkan bíi 40 minutes? Kí ló lè fà á tí àwọn àgbàlagbà méjì báyìí máa bọ́ sórí ríǹgì láti máa jà? Kí ló fà á ní pé ọ̀rọ̀ owó kan mà ló ṣẹlẹ̀, ọba ₦40 million ló dá wàhálà sílẹ̀ láàrin Portable àti Charles Okocha, tó di pé Portable bẹ̀rẹ̀ sí sọ fún Charles Okocha ńgbà yẹn pé à ìgbà wo ló máa fóun lówó òun tó kù, ipò rìpò òun, pé 5 million péré àbówó péréte kan ló fóun, pé owó tó kù ńkọ́? Tí Charles Okocha náà ní òun fún ní owó díẹ̀ náà, pé owó tó yẹ kóun fún náà lòun fún. Ọ̀rọ̀ yìí ló dìjà tó fi di orí ríǹgì tí wọ́n fi sọ di celebrity boxing fight tó wáyé láàrin àwọn méjèèjì. Mò ń bọ̀. Welcome to crossblogX TV. Remember to like, share and follow us. Kó tó di pé boxing match yìí wáyé, àwọn nǹkan kan máa ṣẹlẹ̀ o ní beach lẹ́kọ̀ọ́. Ẹ ní láti gbọ́ ohun tó ṣẹlẹ̀ láàrin Portable àti Charles Okocha, gbogbo bí wọ́n ṣe pakuru mọ́ra wọn kó tó di pé ìjà orí ríǹgì gan bẹ̀rẹ̀. Ẹ̀yin náà ẹ wò ó.
Ọmọdé dé bìnrin ní bóyá èèyàn ní bàbá yìí ọmọ ìlú yìí pàṣẹ ẹ̀gbọ́n inú náà wọ́n fà ló fẹ́ gbé jẹ́.
You heard the people.
Ó máa lá.
Too much talk, not the full basket.
Na agbádá agbádá ló fi rí bùnmi l'Àbújá. We follow Gwagwalada area. Na so na inside play me and him jam. He say make we go meet one man o, dem wear agbádá for us. Before you know, no know say you don collect money. Come dey say, "Brother, brother, brother." We dey use our place small small. Kid bro no go.
Ẹ̀rí pé lè ga báyìí, ìjà yìí lágbára o.
Ó máa kú.
I call this nigga a 5 mil check. I cut you off with a 5 mil check.
Who said?
I cut you off with a fucking 5 mil check.
5 million yẹn owó sí mi.
Fuck you. I cut you with a 5 mil check.
Owó dáyọ̀ mọ̀.
You're ungrateful.
I be that 5 million.
You're ungrateful. Ungrateful bitch ass nigga.
Ó ní
Naked doctor looking ass nigga. Shit.
Mo fẹ́ lù ẹ jẹ́ ká gba kíní kí n máa gbé lọlé. Ṣé kíní tí mo fẹ́ gbé lọlé eré? Mo máa nù ẹ́ palẹ̀ ní kí n máa Kò ní dá fún yàrá yá Bàbá ẹ̀ ò ní jẹ́.
Kò ní dá fún yàrá yá ẹ̀ nigga. Kò ní dá fún yàrá yá ẹ̀. Kò ní dá fún yàrá yá ẹ̀ nigga.
Ìwọ Philomena.
We got Charles speaking. We got Charles speaking Yoruba. I never saw that coming.
Ẹ̀gbọ́n olóyìn burúkú ni.
6 days. 6 days.
You dey read me?
6 days.
You see dey say yàrá yàrá mi ò ní yéèyàn. You
I believe you. I believe you.
Me Tony Montana.
Listen.
Kí ló wá ṣẹlẹ̀ ní pé Portable ní pé Okocha cheat òun nínú owó kan, owó modeling kan tí wọ́n jọ ṣe iṣẹ́ kan tó wáyé ńgbà yẹn tó dẹ̀ tó wọ bí 40 million, tí Portable ní arákùnrin ọmọ Ìgbò yìí, Charles Okocha, pé ó rip òun off ní o, pé àfi kóun gba owó òun. Boxing match tá à ń sọ yìí wáyé lẹ́ẹ̀mẹrin, four rounds, títí di ìgbà tí àwọn méjèèjì ní àwọn ò jà mọ́ o. Àmọ́ àwọn judges tó wà níbẹ̀, wọ́n announce pé Portable ló borí o, pé Portable ní winner o, Portable ní champion o, Portable ló gba belt o, lẹ́yìn ìgbà tí àwọn méjèèjì tí wọ́n ti rọ̀jò ẹ̀ṣẹ́ lóríṣiríṣi. Ẹ̀yin náà wò ó.
Fighting out of the blue corner is Portable.
Wahala, wahala, wahala,
Rẹpẹtẹ, unruly, Badoli, pípẹ́ gbé débẹ̀, bàbẹ̀jẹ̀, Asarailu hip hop, mofos cannot keep up, bitch, I be going non-stop, Zazu, she, Aka, Nika, Desoje, Desoje Vitalaga.
Àfi bí Zazu ṣe na Charles Okocha nínàkúnà Tó sì di champion nínú celebrity boxing fight yẹn.
Hey. Igwe, Igwe, oh, Igwe, oh my, what's that? Oh, what's that? What's happening right there? Oh, shit. Oh, shit. Oh, ah, Gidigbo, Gidigbo. Wait, wait, wait. Whoa, whoa, whoa. Let's get it cracking.
Mo ló máa nà pa. Ògbédè, káàbọ̀ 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 wọlé.
Àwọn Yorùbá máa ń sọ nǹkan, wọ́n ní ibi eré báyìí náà láti mú òótọ́ ọ̀rọ̀. Owó tí Charles Okocha jẹ Portable yìí kì máa ń ṣe òní o, ó ti bẹ̀rẹ̀, ó ti ṣe díẹ̀. Ẹ ní láti wo fọ́nrán yìí níbi tí wọ́n ti ń sọ bí eré bí eré bí eré ẹ nígbà yẹn láàrin Portable àti Charles Okocha.
You wan rape me?
Nigga, what's up? What do you mean? You wanna rape me?
Yeah.
Why you talk every time you talk about money? That's what I don't like about you.
No, I come, I just come back from Europe.
Nigga. Bro, listen to me. Listen to me. Do you know you're my kid, bro?
Eh, ṣé kid bro no go shop?
Tó òun lẹ rí yẹn o. Ẹ̀yin èèyàn, kí lè ròyìn lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí láàrin Portable àti Charles Okocha àti pé àwọn celebrity méjì wo lẹ máa fẹ́ kí wọ́n ja celebrity boxing fight? Àwọn méjì wo lẹ fẹ́? Ṣóbìnrin ni ẹ rò ní àbáwọn ọkùnrin, pé káwọn méjì kan tiẹ̀ bọ́ sórí yàtọ̀ sí Portable àti Okocha, káwọn méjì kan nínú àwọn celebrity tẹ́ fẹ́ kí àwọn méjèèjì ẹ̀ kí wọ́n fìjà pẹ́ta lórí ring? Ẹ drop comment yín. Remember to like, share and follow us. Thanks for watching.